ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وصحابه الأخيار وسلم تسليما كثيرا. أدوك فون ولهم أترى قلق وصلاة فون النبي محمد إكالهم وتعالى لهم kó máa lọ bá Ànábì wa Muhammad tóun àti àwọn aráàlú rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Ànábì wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. A kí ara wa ní gbogbo ibi tí a ti láǹfààní láti máa wò wá. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, àánú Ọlọ́run, àlùbáríkà láti ọ̀dọ̀ Ọlọ́run kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Ọlá àánú ti Ọlọ́run. Ojúlẹ̀ṣẹ́ Sunna TV tí a ń bẹ̀ yìí, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa dúró ti ojúlẹ̀ṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó dàrú láíláí. Ìdàgbàsókè nínú ọlá nínú ìkẹ́ Ọlọ́run jẹ́ kí ó bá ojúlẹ̀ṣẹ́ yìí àti gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ní ojúlẹ̀ṣẹ́ yìí àti gbogbo àwọn tó jẹ́ pé wọ́n náà tí Ọlọ́run bùn wọ́n tí wọ́n na sójúlẹ̀ṣẹ́ yìí látàrí àti lè máa fi gbọ́rọ̀ Ọlọ́run àti láti lè máa fi fún ọ̀rọ̀ Ọlọ́run káàkiri. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run mọ́sà ìbá wa kún ẹnì kọ̀ọ̀kan yín, Ọlọ́run bá wa kún yín lọ́wọ́, Ọlọ́run má fi yín lẹ̀, Ọlọ́run ti Ọlọ́run. Nítorí pé àdéhùn ti Ọlọ́run náà ni wípé kọ́lọ́run san ẹ̀san fẹ́ni tó bá ṣe dáadáa ní dáadáa èyí tó ju dáadáa èyí tí tó dáa ju dáadáa tó náà ṣe lọ. Ọlọ́run bá dákun mọ́sà ìṣe bẹ́ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan yín, Ọlọ́run ti Ọlọ́run. Ó tọrọ fún àwọn mushrifu wa Alhaji wa Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá wa kún yín lọ́wọ́, Ọlọ́run má fi yín lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan, ọlá àánú ti Ọlọ́run. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, in tí àkọlé ọ̀rọ̀ wa, èyí tí a bára wa sọ̀rọ̀ lé lórí, òun náà ni bí a bá wo Ọlọ́run, a rí wípé ọba ẹ̀dẹ́ ni Ọlọ́run, ọba ẹ̀dẹ́ èyí náà ni Ọlọ́run. Báwo wá ni Ọlọ́run ṣe máa dẹ àwọn tí wọ́n jẹ́ ọ̀tá rẹ̀? Ọ̀nà wo lọ́lọ́run máa gbà tọ́lọ́run fi máa dẹ àwọn ọ̀tá rẹ̀? Èyí náà ni ẹn tá bára wa sọ̀rọ̀ lé lórí. Torí gbogbo wa náà ṣàìmọ̀ wípé àwọn ẹnìkan bẹ nínú ayé tó jẹ́ pé ìlànà tọ́lọ́run kò sí ìtọ́kàn wọn lórí ẹ̀. Ẹn tọ́lọ́run sọ wọn ò fẹ́ mú iṣẹ́, èyí tó jẹ́ ìfẹ́ ẹnu tiwọn nìkan náà ni wọ́n ń tẹ̀lé láyé. Ibi tí ìfẹ́ ẹnu wọn bá ti darí wọn lọ, ibẹ̀ náà ni wọ́n ń lọ. Gbogbo ntọ́lọ́run wá kọ̀ pé ọ̀dà yányán iná ló dá lọ́dọ̀ wọn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, báwo ni ọ̀nà wo lọ́lọ́run gbà tọ́lọ́run fi dẹ wọ́n? Nítorí pé gbogbo ẹni tọ́lọ́run bá dẹ, bọ́lọ́run bá padà wá mẹ́nítọ̀ ọ̀hún kò ní bọ́ nínú ìyà. Àwọn afáà ní níbi ká mọ ìlànà Ọlọ́run, ìlànà Ọlọ́run èyí tọ́lọ́run gbé kalẹ̀ nínú ayé, àti kẹ́yìn ronú sí bí Ọlọ́run ọba ti ṣe ń de àwọn tí wọ́n jẹ́ ọ̀tá rẹ̀. Lára okùnfà kan ní léyìí tó jẹ́ pé èèyàn yóò jẹ́ kẹ́yìn ṣẹ̀mí lálàáfíà nínú ọkàn, yóò jẹ́ kẹ́yìn ṣẹ̀mí ìní ìgbàgbọ́ òdodo èyí tó péye nínú ọkàn, yóò jẹ́ kẹ́yìn ṣẹ̀mí ìṣẹ̀mí tó jẹ́ pé èèyàn máa bàbàrà ọba tó ṣẹ̀dá rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà yóò jẹ́ kẹ́yìn rí ìmọ́lẹ̀ àti ọgbọ́n yìí tí ó máa hàn sí níbi bí Ọlọ́run ọba ti ṣe ń fi agbára rẹ̀ bí ti ṣe fi ń darí ayé tá ń bẹ nínú rẹ̀ yìí. Ẹ̀rí níbi ìrònú, níbi bọ́lọ́hun ti ṣe ń de àwọn tí wọ́n jẹ́ ọ̀tá rẹ̀, yóò jẹ́ kí n tí ń jẹ́ ìmọ̀ Ọlọ́run lámọ̀dájú yóò máa jẹ́ kó máa wánú ọkàn yàn. Irú ẹni bẹ́ẹ̀ yóò máa wá ṣẹ̀mí ìṣẹ̀mí ẹni tó ríran, yóò máa ṣẹ̀mí ní ṣẹ̀mí ẹni tí wọ́n máa sá fọ́lọ́hun, yóò máa ṣẹ̀mí ní ìṣẹ̀mí ẹni tí wọ́n máa bẹ̀rù Ọlọ́hun, fẹ́ni tí ó bá ti mọ̀ nípa bọ́lọ́hun ti ṣe máa dẹ àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀tá rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà tí ń jẹ́ ẹ̀mí àmọ̀dájú yóò máa lágbára lọ́dọ̀ rẹ̀ níbi àdéhùn tọ́lọ́hun ṣe fún àwọn ẹni tí wọ́n jẹ́ ẹni rẹ̀ nípa wípé wọ́n padà san wọ́n lẹ́san tó dáa. Bẹ́ẹ̀ bákan náà níbi ìlérí ìyà tọ́lọ́hun ṣe fáwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀tá rẹ̀, àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́hun. Bẹ́ẹ̀ bákan náà yóò máa àmọ̀dájú níbi ìjẹ́ agbára Ọlọ́hun àti níbi ìmọ̀ gbẹ̀san Ọlọ́hun àti níbi ìjìyà Ọlọ́hun. Innaha sunnatullah, eléyìí náà ní ìlànà tọlọ́hun èyí tó jẹ́ pé kò kí ń yí padà. Ìlànà tọlọ́hun kan ni lórí àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀tá rẹ̀ nípa pé kó dẹ wọ́n, ìlànà kan ni tí kò kí ń yí padà. Ẹ̀rí ìlànà yìí, a rí wípé kò sọ̀rọ̀ wípé olólùfẹ́ mi leléyìí níbi ìlànà tọlọ́hun, níbi ẹ̀dẹ́ tọ́lọ́hun máa dẹ àwọn èèyàn rẹ̀, kò sí wípé bóyá mo nífẹ̀ẹ́ eléyìí, bọ́bá ti wá ṣe ń táwa Ọlọ́run ò fẹ́ ká wá fi kalẹ̀ kọ́ máa lọ bẹ́ẹ̀. Kò sí níbi ìlànà tọ́lọ́hun gbé kalẹ̀ yìí. Falaysa hunaka hisanatun li fardin aw mujtama. Bẹ́ẹ̀ náà ni kò sí nǹkan kankan tó lè ṣọ́ ẹnìkan ṣo láwùjọ tó bá tẹ Ọlọ́run mọ́lẹ̀ lójú tó ṣe ń tọ́lọ́run ò fẹ́, ẹ rí wípé ìjìyà rẹ̀ yóò padà jẹ́. Àbí gbogbo àwùjọ ló bá ṣe ń tọ́lọ́run ò fẹ́, ẹ rí pé ìjìyà rẹ̀ yóò padà dé bá àwùjọ ni. Nítorí pé Ọlọ́run gan fúnra rẹ̀ ń kì wá nílò bágbára òun ti ṣe tó, bíbí gbangban òun bó ti ṣe tó, Ọlọ́run kìlọ̀ rẹ̀ fáwa tá a jẹ́rù rẹ̀. Faman ata ma yastawjib al-uquba, gbogbo ẹni tó bá lè ṣe nǹkan kankan tó sọ ìyà di ọ̀rọ̀ yẹn lé lórí, ẹ bá ṣe ìyà yìí, ìyà tó jẹ́ ti gbogbogbò. Ìgbà mí ẹnìkan sọ yóò dáràn láwùjọ tó jẹ́ pé nígbà tí jìyà rẹ̀ bá dé, gbogbo àwọn èèyàn tí wọ́n ń bẹ láwùjọ nì náà ni wọ́n fara kó. Gbogbo ẹni tó bá wà lọ ṣe nǹkan kankan léyìí tó jẹ́ pé dandan ni kó jìyà lórí ẹ̀, fala yalumanna illa nafsa, irú ẹni bẹ́ẹ̀ ìra rẹ̀ ní kó bá wí o, kò gbọdọ̀ bẹ́ẹ̀ ní kankan wí. Ẹni tó jẹ́ lóríire nínú ayé tá ń bẹ yìí, òun náà lẹni tó jẹ́ pé yóò máa gba wáàsí látara àwọn ẹlòmíì, ṣùgbọ́n ẹni tó jó lórí ibú náà láà máa fọ̀rọ̀ rẹ̀ fi ṣe wáàsí fún àwọn èèyàn pé à má dàbí lágbájá. Olórí ibú èèyàn láà máa fọ̀rọ̀ rẹ̀ fi ṣe wáàsí wípé à má dàbí lágbájá. Al-Qur'ani ní qad khalat min qablikum sunanun, àwọn ìjọ kan wọ́n ti rí kọjá síwájú yín láwọn ìtọ́jẹ́ pé wọ́n gbọ́rùgbọ́n rí, wọ́n gbà fún Ọlọ́run, wọ́n tẹ̀lé ìlànà tọ́lọ́run. Ọlọ́run ní fasiru fil ardi fanzuru kayfa kana aqibatul mukadhibin. Ẹ̀rìn lọ, ẹ ṣe ìrìn àjò lọ sórílẹ̀, ẹ lọ wo àtúbọ̀tán àwọn ẹni tó jẹ́ pé wọ́n gbà fún àwọn Ọlọ́run, ẹ wo bí àlámọ̀rí wọn, àtúbọ̀tán wọn, ẹ wo bó ti ṣe rí. Léyìí tó jẹ́ pé ẹ̀yin náà ẹ máa tara irú eléyìí náà, ẹ máa tara rẹ̀, ẹ máa fi sá níbi àwọn ìwọ̀ tí ọ̀dà tẹ́ ẹ bá ń hù síwájú Ọlọ́run, nítorí pé bíjìyà rẹ̀ bá dé, ẹ máa mọ̀ yí pé ẹ̀ ní bọ́m̀bẹ̀. Wa inna min sunanillah, lára àwọn ìlànà tọ́lọ́run gbé kalẹ̀ nínú ayé, òun náà ni ìlànà pé kọ́lọ́run máa dẹ àwọn tí wọ́n bá jẹ́ ọ̀tá rẹ̀, Àwọn ẹni tí wọ́n bá jẹ́ àwọn ẹni tí wọ́n gbà fọ́lọ́hun, Ọlọ́run yóò sì máa dẹ wọn, Ọlọ́run yóò máa rẹ̀kẹ́ wọn. Àwọn ẹni tí wọ́n jẹ́ kèfèrí àti àwọn ẹni tí wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀ àtàwọn ẹni tí wọ́n jẹ́ alábòsí. Wal istidraj, kí ni tá ń pè ní istidraj? Anna Allaha azza wa jal yufidu ni'amahu ala al-abdi. Òun náà ní pé Ọlọ́run ọba yóò tẹ́ pẹpẹ ọrọ̀ rẹ̀, yóò tẹ́ fún yàn. Ala ragmi min istimrari dhalika al-abdi ala al-kufri wat-tughyan. Pẹ̀lú bó ti ṣe jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀, ẹni tọ́lọ́run tẹ́ pẹpẹ àrísìkí fún yìí, ń ṣe Ọlọ́run, ń mutí, ń ṣe ṣìnà, ń pààyàn, ń dáná, gbogbo ntọ́lọ́run ní a máa ṣe yányán ní í ṣe. Tòun ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run yóò wá gbà á láàyè àrísìkí. Waqtirafuhu lidhunub, àti máa dá àwọn ẹ̀ṣẹ̀ lóríṣiríṣi, fayaktarru biha, yóò wá kátànjẹ bá àrísìkí tí ń rí níkẹyìn ìgbà tí bá ń ṣe Ọlọ́run yìí, yóò máa wá kátànjẹ bá. Wa yadhunnu annahu innama a'tahu Allahu iyyaha li'annahu radin anhu. Yóò máa wá lérò yìí pé àrísìkí yìí tóun rí yìí, Ọlọ́run fóun nítorí pé Ọlọ́run nífẹ̀ẹ́ sóun ni, láì mọ̀ yìí pé Ọlọ́run mú rẹ̀kẹ́ rẹ̀, Ọlọ́run dẹ́ ni. Fala yaltafit al-abd, ẹrú yìí kò wá ní wá máa bójú wẹ̀yìn wo ìwà ẹ̀ṣẹ̀ tí ń hu ni. Fayanshagilu bin ni'am, ẹ wá rárá rìsìkì tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ náà ni ó máa dààmú, tí ó máa dààmú dàbò lórí wípé kọ́sà máa lékún, kò sì ní jáwọ́ níbi ẹ̀ṣẹ̀ ni. Ma yaj'aluhu mustahiqqan lil adhabil ilahi, ìtọ́jẹ́ pé náà ni ó padà wá sọ ìjìyà Ọlọ́run, yóò wá sọ di ẹ̀tọ́ fún irú ẹni bẹ́ẹ̀. Òun là ń pè ní istidraj. Bisababi tamadihi fil ma'asi, sábà àìmájáwọ́ kúrò níbi ìwà ẹ̀ṣẹ̀ rẹ̀, wa ta'addi hududallah, àti ìmá tayọ ẹnu àlẹ́ Ọlọ́run. Qala ta'ala, Ọlọ́run ní walladhina kadhabu bi ayatina, àwọn ẹni tí wọ́n pe àmì àwọ̀ Ọlọ́run, àwọn ọ̀rọ̀ àwọ̀ Ọlọ́run, àwọn ẹni tí wọ́n pè é nírọ́, sanastadrijuhum min haythu la ya'lamun, a máa dẹ wọ́n ni, a máa rẹ́kẹ́ wọ́n ni, pẹ̀lú pé wọ́n kọ̀ tàwọ̀ Ọlọ́run, pẹ̀lú pé wọ́n gbà tàwọ̀ Ọlọ́run yìí, a máa kárísìkí tì wọ́n, a máa kọ́lá tì wọ́n, gbogbo ohun tí wọ́n bá fọwọ́ bà nínú ayé ní ó máa tó wọn lọ́wọ́. Nígbà tó bá wá yá táwọ̀ Ọlọ́run tá a bá ṣe tán láti gbá wọn mú, wọn wá ní bọ́m̀bẹ̀. Sanastadrijuhum min haythu la ya'lamun. Wa qala Allahu ta'ala, Ọlọ́run tó sọ yìí pé fadharni wa man yukadhibu bihadha alhadith, ẹ fi mí kalẹ̀ pẹ̀lú àwọn ẹni tí wọ́n ń pe ọ̀rọ̀ èmi Ọlọ́run tí wọ́n ń pè nírọ́. Àwọn kèfèrí wọ́n ní alukur'ani irọ́ ni, wọ́n ní Ànábì wa Muhammad òpìdán ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lára àwọn ọ̀rọ̀ tí ó dáa tí wọ́n sọ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n sọ sí lára, àti tí wọ́n sọ sí ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n sọ sí lára. Ọlọ́run ní ẹ fi mí kalẹ̀, wa man yukadhibu bi hadha alhadith, pẹ̀lú ẹni tí ń pe ọ̀rọ̀ èmi Ọlọ́run tí ń pè nírọ́, sanastadrijuhum min haythu la ya'lamun, a máa dẹ wọ́n ni, a máa rẹ́kẹ́ wọ́n ni, léyìí tó jẹ́ pé wọ́n máa mùkún nínú ọlá, wọ́n máa mùkún nínú fàájì. Nígbà táwọn Ọlọ́run tá a bá ṣe tán, tá a bá gbá wọn mú, wọn ò ní bọ́m̀bẹ̀. Wa an Uqbata bun Amir radiyallahu anhu ani nabiyyi sallallahu alayhi wa sallam, látọ̀dọ̀ Uqba bun Amir, ó gbà wá lọ́dọ̀ annabi, annabi ní idha ra'ayta Allaha ta'ala yu'ti al-'abda min ad-dunya ma yuhibbu wa huwa muqimu ala ma'asihi fa innama dhalika minhu istidraj. Bẹ́ẹ̀ bá rí Ọlọ́run tọ́lọ́run bá ń fún ẹ̀dá kan ní ọrọ̀, tọ́lọ́run bá ń kẹ́ ẹ̀dá kan, kó tó nawọ́ sí òwò kan ó ti rí ṣe, kó tó béèrè nǹkan kan ó ti rí gbà lọ́dọ̀, ó ti rí gbà, gbogbo ń tó bá ṣe báyìí owó náà ni. Pẹ̀lú wípé sì ń ṣe Ọlọ́run, kò tẹ̀lé tọ́lọ́run, gbogbo ń tọ́lọ́run kọ̀ yẹn yẹn pé ká má ṣe nísìnyí ṣe tòun ti bẹ́ẹ̀ náà, àrísìkí ń bẹ lọ́dọ̀ rẹ̀, ọ̀nà ṣí fún, ọ̀nà là fún. Ànábì jẹ́ kó yọ ayé pé inna dhalika minhu istidraj, gbogbo èyí tọ́lọ́run ṣe yìí, Ọlọ́run fi ń rẹ̀kẹ́ rẹ̀ ni o. Gbogbo ọlá tọ́lọ́run ṣe fún yẹn, ọlá ẹ̀dẹ́ ni o, Ọlọ́run fi dẹ́ ni o. Kò ń ṣe ọlá pé bóyá Ọlọ́run nífẹ̀ẹ́ sí o, Ọlọ́run fi dẹ́ ni.
Léyìí tó jẹ́ pé yóò padà wá mùkù níbi tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ rẹ̀ yóò wá pọ̀ dáadáa, nítorí kí ìjìyà rẹ̀ kó ba lè pọ̀ lọ́dọ̀ àwọn Ọlọ́run la fi ṣe bẹ́ẹ̀ fún. Thumma tala Rasulullah sallam, anábì wa ka áyà yìí pé falamma nasu ma dhukkiru bih, nígbà tí wọ́n gbàgbé àwọn àmì Ọlọ́run, nígbà tí wọ́n gbàgbé àwọn ọ̀rọ̀ àwa Ọlọ́run, fatahna alayhim abwaba kulli shay, aṣípayá gbogbo tí ń jẹ́ ọlá, aṣípayá rẹ̀ fún wọn, àdá wọn lọ́lá lè tọ́jà wọn gan fúnra wọn, wọn ò lè mọye tí ń bẹ ní àkáǹtì wọn lówó, wọn ò lè mọye tí ń bẹ ní báǹkì lówó àwọn, àdá wọn lọ́lá bẹ́ẹ̀. Hatta idha farihu bima utu, títí tí wọ́n wá dẹni tọ́já yìí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dunnú, wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ àyọ̀pọ̀rọ̀ níbi ọlá àti ìkẹta fún wọn yìí, wọ́n wá ń padà wá lékún níbi ìdẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run. Akhadnahum baghtatan, àwa Ọlọ́run wá gbá wọn mú lójijì. Fa idha hum mublisun, gbogbo tí wọ́n jẹ́ ìkẹ́ àti ọlá tí ń bẹ lọ́dọ̀ wọn, gbogbo rẹ̀ ló wá parẹ́ yányán. Eléyìí náà ni istidraj, pé kọ́lọ̀ nǹkan máa rẹ́ kí àwọn èèyàn, àwọn tí wọ́n bá jẹ́ ọ̀tá rẹ̀, istidraj lélẹ̀. Ọlọ́run yóò máa kó àrísìkí tì í pẹ̀lú wípé sì ń ṣe Ọlọ́run. Nítorí kíni? Nítorí pé bọ́lọ́run bá ṣetán láti gbá irú ẹni bẹ́ẹ̀ mú, nítorí kó má bàa bọ́ níbi ìyà Ọlọ́run ni. Qala Sufyan ath-Thawri, afá àgbà tá a mọ̀ sí Sufyan ath-Thawri, àwọn sọ fún wa wípé nusbigh alayhimu ni'am, á jẹ́ kí n tí ń jẹ́ ìkẹ́, á jẹ́ kí ó bò wọ́n dàrú. Wa nunsihimu shukra, á dẹ̀ jẹ́ kí wọ́n gbàgbé àti dúpẹ́ fọ́lọ́run lórí oore náà. Ìta ń pè ní istidraj nìyẹn. Ó rówó, owó pọ̀ lọ́dọ̀ rẹ, ṣùgbọ́n kó wá dúpẹ́ fọ́lọ́run lórí oore ní pọ́lọ́run ló ṣe é fún wọn, ò ní lè dúpẹ́. A máa wá lọ dúpẹ́ fún nǹkan mi léyìí tí ó jẹ́ kí ìjìyà rẹ pọ̀ nígbà tọ́lọ́run bá ṣe tán láti mú ọ. Wa qala Ibn Abbas, Ibn Abbas ní tí à ń pè ní istidraj, sanumkir bihim, a máa dètè sí wọn, a máa dẹ wọn, a máa rẹkẹ wọn. Wa qila huwa anna akhudhahum qalilan. Àwọn ẹlòmíín ní tá ń pè ní istidraj náà ni wípé ká máa gbáyàn mú ní díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, a máa gbámú díẹ̀díẹ̀, a máa fún lọ́rọ̀, a máa gbámú díẹ̀díẹ̀, a máa fún lọ́rọ̀. Yóò wá lérò yìí pé àìdá tóun ṣe nìní jẹ́ kọ́rọ̀ tó ń kọ́ máa pọ̀ sí, yóò wá mú kù níbi ọ̀rọ̀. Bọ́lọ̀ ń bá wá ṣe tán, yóò wá gbámú yányán tí ò ní bọ́m̀bẹ̀. Wa qala Al-Hasan, Al-Hasan sọ fún wa yìí pé mélòó mélòó nínú àwọn èèyàn tó jẹ́ pé arẹ́kẹ́ wọn ni, a sì ń kó àrísìkí tì wọ́n, wọ́n rí dáadáa ṣe, à ń kó àrísìkí tì wọ́n, wọ́n rí towó ṣe, ṣùgbọ́n dáadáa wọn ò rí ṣe, wọ́n mú kù níbi ẹ̀ṣẹ̀. Wa kam maftunun, mélòó mélòó nínú ẹni tó jẹ́ pé a fi àdánwò fi kàn án, a fi àdánwò ẹni tí ń jẹ́ ìkẹ́ àti àrísìkí, a fi àdánwò rẹ̀ fi kàn án látara ìmọ̀ dẹ́ṣẹ̀ rẹ̀ síwájú Ọlọ́run. Ó wá pọ̀ níbi ìmọ̀ dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run. Nígbà tọ́lọ́run wá ṣe tán, tọ́lọ́run wá dé, kò wá lè bọ́m̀bẹ̀. Wa qala Abu Rawk, Abu Rawk ní táǹpẹ̀ ní istidraj, ó ní kullama ahdathu khati'atan, ó ní gbogbo ìgbà tí wọ́n bá ti ṣàṣìṣe kan, jadadna lahum ni'ma, a máa ṣe oore wọn, ìkẹ́ wọn, a máa ṣe lọ́tùnlọ́tùn, wọ́n máa lékún lówó, wọ́n máa lékún lálàáfíà, wọ́n máa lékún lárísìkí, wọ́n máa lékún lọ́mọ. Wa a wá mú wọn gbàgbé bá a ti ṣe tọrọ àforíjì níbi ẹ̀ṣẹ̀ tí wọ́n dá, wọn ò ní lè tọrọ àforíjì. Ìrẹ́ ọmọ yá mi nínú Islam, kathirun minan nas, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn wọ́n lérò yìí pé annal ata'a dalilul mahabba, pé bá a bá ti rówó lọ́dọ̀ ẹnìkan, ìtọ́ka ni nípa yìí pé bọ́lá ò nífẹ̀ẹ́ níbẹ̀, irú èèyàn bẹ́ẹ̀. Rárá o. Annal ata'a dalilul mahabba, ẹni tọ́rọ̀ bá ti ń bẹ lọ́dọ̀ rẹ̀, ẹni tárísìkí bá ti ń bẹ lọ́dọ̀ rẹ̀, ìtumọ̀ ni wípé bóyá Ọlọ́run ọba nífẹ̀ẹ́ rẹ̀, kama yatawahhamul kathir, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ti ṣe ń ronú lórí bẹ́ẹ̀. Wa hadha khata'un azim, àfáà ní eléyìí àṣìṣe gbáà ni o, àṣìgbọ́yé ni, kò rí bẹ́ẹ̀ rárá.
Nítorí kíni? Nítorí wípé bọ́lọ́run bá ń fún èèyàn lówó lórí pé sì ń dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run, wàláyé Ọlọ́run ò fún nítorí pé ó nífẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fún nítorí àti gbá mú kó lè pọ̀ níbi ẹ̀ṣẹ̀, nítorí kí ìjìyà rẹ̀ kó ba lè pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ni. Fa inna Allaha lam yahjubu rizqa anil kuffari likufrihim. Nítorí pé Ọlọ́run ọba kò ní dí gàgà tí ń jẹ́ àrísìkí fáwọn kèfèrí kí wọ́n má ní sábà ìjẹ́ kèfèrí wọn. Aw fujjara lifujurihim, àbí àwọn pòkí àwọn èèyàn nítorí pòkí wọn kọ́lọ̀ wá torí pé ìgbà tí wọ́n jẹ́ pòkí káwá dí gàgà àrísìkí ká dí gàgà rẹ̀ mọ́ wọn. Ọlọ́run ní rárá. Wa innama yu'ti wa yarzuq wa yahlim wa yasbir. Ṣùgbọ́n Ọlọ́run ọba tẹ́ rí ni bí ti ṣe ń fún ẹni tí ó ṣe tiẹ̀ ní fún ẹni tí ò ṣe tiẹ̀, bí ti ṣe ń ṣe sùúrù fún àwọn ẹni tiẹ̀ bẹ́ẹ̀ náà ní ṣe sùúrù fún àwọn ẹni tí wọ́n yìí ṣe tiẹ̀. Ṣùgbọ́n nígbà tí ìtayọ àlá bá wá bá àwọn ẹni tí wọ́n mùkùn lórí ẹ̀ṣẹ̀ náà ni ìjìyà Ọlọ́run máa wá dé. Kama qala Rasulullahi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallam gẹ́gẹ́ bó ti sọ fún wa yìí pé kò sí ẹnìkan tó ṣe sùúrù tó Ọlọ́run. Sábà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà tí ó da, àwọn ọ̀rọ̀ tí ó da èyí tá a fi ń kan Ọlọ́run, tòun ti bẹ́ẹ̀ náà Ọlọ́run ò torí rẹ̀ kó bínú sí wa, Ọlọ́run ṣàrísìkì fún wa. Lára àwọn ọ̀rọ̀ tá a fi ń kan Ọlọ́run, yaj'aluna lahu niddan, a rí wípé à ń kọ́ Ọlọ́run lórogún. Wa yaj'aluna lahu waladan, à ń kọ́ Ọlọ́run bímọ. Ọlọ́run sì ti sọ fún wa nínú súrà tó wà lọ́wọ́ sàlẹ̀ bíi pé kul huwa Allahu ahad. Ìrà Ànábì sọ fún àwọn yẹn pé èmi Ọlọ́run ẹyọ kan ní mí, ìpè méjì, Allahu samad. Èmi Ọlọ́run náà lọ́ba tá a jí ronú kàn, lam yalid wa lam yulad, ń bímọ ẹnìkan ò bí mi, wa lam yakun lahu kufuwan ahad, kò dẹ̀ sẹ́nìkan tó jẹ́ èmi Ọlọ́run. Tòun ti bẹ́ẹ̀ náà a rí nínú àwọn ènìyàn tí wọ́n ń ṣàfihàn ọmọ sára Ọlọ́run. Wa huwa ma'a dhalika, tòun ti bẹ́ẹ̀ náà yarzuquhum, Ọlọ́run ṣàrízìkí fún wọn, Ọlọ́run fún wọn lálàáfíà, Ọlọ́run ò torí bẹ́ẹ̀ kó gbà láfíà lára wọn, Ọlọ́run ò torí eléyìí kó gbà làákàyè lára wọn, làákàyè tá a fi ń dáyàn mọ̀, Ọlọ́run ò gbà lára wọn. Wa yu'tihim, Ọlọ́run fún wọn lárízìkí, Ọlọ́run fún wọn lówó pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí ọ̀dà tí wọ́n ń sọ sí nkìyà rẹ̀. Wa min huna, níbí yattadihu anna al-ata, yá máa hàn sí wa pé kọ́lọ̀ ń bùnyàn Níkẹ́, kọ́lọ̀ ń bùnyàn lóore, laysa dalilul mahabba, kò túmọ̀ sí pé bóyá Ọlọ́run nífẹ̀ẹ́ sí irú ẹni bẹ́ẹ̀ o. Ní gbogbo ìgbà tá a bá ti rí bẹ́ẹ̀ káwọn sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí la. Idha kana al-abdu qa'imun ala mubarazati Allahi bil ma'asi, bàbá ti wá rí ẹ̀dá Ọlọ́run kan tó jẹ́ pé ń lọ àtakò fún Ọlọ́run, yẹn ni pé gbogbo ń tọ́lọ́run fẹ́ ní í ṣe, gbogbo ìwà tí ọ̀dà iná ni ń dáwọ́lé, hatta wa in lam yata'adda dararuha ila al-akharin, bọ́fẹ́ bá jẹ́ pé n tí ń hù níwà tí ọ̀dà ni àwọn ìnira tí ń bẹ́ẹ̀ bí ọba tí ẹ̀kan ẹlòmíì tó jẹ́ pé òun nìkan náà ni. Waqad qala Abdullahi bin Mas'ud radiyallahu anhu, inna Allah azza wa jal. Abdullahi bin Mas'ud sọ fún pé dáadáa Ọlọ́run bọba tẹ́rí ni, yu'ti dunya man yuhibbu wa man la yuhibbu. Ọlọ́run a máa fún gbogbo ẹni tọ́lọ́run bá fẹ́. Yu'ti dunya man yuhibbu, Ọlọ́run á fún ẹni tó bá fẹ́, á fún láyé, yóò ráyé ṣe. Bẹ́ẹ̀ bákan náà a sì fún ẹni tí ò fẹ́, á fún láyé, nítorí pé àwọn kèfèrí ọ̀tá Ọlọ́run ọba ni wọ́n, tóun ti bẹ́ẹ̀ náà wọ́n rí ṣe láyé. Àtẹni tọ́lọ́run fẹ́, ẹni tó ṣe tọ́lọ́run àtẹni tó ṣe tọ́lọ́run, Ọlọ́run á kẹ́ wọn láyé. Ṣùgbọ́n o, wala yu'ti ad-dina illa liman ahabba, Ọlọ́run yìí fún ẹnìkan ní ìnígbàgbọ́ òdodo àyàfẹ́ ẹni tọ́lọ́run bá fẹ́. Ẹni tọ́lọ́run bá fẹ́ lọ́lọ́run máa fún ní iman, ìnígbàgbọ́ òdodo tó péye, ẹni tọ́lọ́run bá fẹ́ lọ́lọ́run máa fún. Faman atahu Allahu ad-din, ẹni tọ́lọ́run bá wá fún ní ìnígbàgbọ́ òdodo tó péye, faqad ahabbahu, irú ẹni bẹ́ẹ̀ lọ́lọ́run nífẹ̀ẹ́ sí o. Ọ̀tọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run ṣe èmi àti Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó ní ìmánì tó péye.
Ìmánì tó jẹ́ pé kò sí ntí ń jẹ́ àbùlà ń bẹ̀, ìmánì tí í ṣe ìmánì tá a rò pọ̀ mọ́ tí ò dáa. Ọlọ́run kò ṣe èmi àti Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó ní ìmánì èyí ó mọ́ dáadáa. Ẹ̀rọ̀rọ̀ yìí rawahu Ahmed, Ahmed ni ó gbà wá. Fahadha ata'un imhal. Ẹ̀rí ẹ̀bùn yìí, bọ́lọ́n bá fún yàn ní nǹkan léyìí tó jẹ́ pé sì ń ṣe Ọlọ́run, bọ́lọ́n tó tún wá ń da lọ́lá, tọ́lọ́run wá ń kẹ́, hadha imhal. Ẹ̀rí wípé Ọlọ́run fi ń dẹ́ ni o, Ọlọ́run fi ń dẹ́ nítọ̀hún ni o, Ọlọ́run fi ń lọ́ ọ lára ni o, nítorí kí ìjìyà rẹ̀ kó bá lè pọ̀ lọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀ fún. Kò túmọ̀ sí wípé bóyá Ọlọ́run ọba ó nífẹ̀ẹ́ sí irú ẹni bẹ́ẹ̀. Kí Ọlọ́run bá dákun kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé ìjìyà Ọlọ́run ẹni tí ó ní agbára ni. Gbogbo ń tá wa ṣe nínú ayé tí ìjìyà rẹ̀ tí ó fi tọ́ sí wa, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ̀ mẹ́jà dédìí rẹ̀. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu al-atammani al-akmalani ala khayril khalqi sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi al-akhyar wa sallama tasliman kathira. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run ọmọ lọ bá Annabi wa Muhammad àti òun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Annabi wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Àkí ara wa ní gbogbo bí tá ti láǹfààní láti máa wò wá, àánú Ọlọ́run yóò máa bẹ́ni kọ̀ọ̀kan wa gbé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa èyí tá ń bá ń bọ̀ fúnra wa nípa wípé Ọlọ́run tá a rí ni, Ọlọ́run wa máa dẹ àwọn tí wọ́n jẹ́ ọ̀tá rẹ̀, Ọlọ́run wa máa dẹ wọ́n. Àwọn tí wọ́n gbà fún Ọlọ́run, Ọlọ́run wa máa dẹ wọ́n, Ọlọ́run wa máa rẹ́kẹ́ wọn pẹ̀lú wípé wọ́n gbà fún Ọlọ́run, pẹ̀lú wípé ẹ̀ṣẹ̀ náà ni wọ́n ń dá lójoojúmọ́, ntọ́lọ́run òfẹ́ náà ni wọ́n ń ṣe. Wọ́n á sì máa lékún lọ́lá, wọ́n á máa lékún lówó, wọ́n á máa lékún lálàáfíà, wọ́n sì máa lékún lọ́mọ. Léyìí tó jẹ́ wípé wọ́n máa lérò nínú ọkàn wọn wípé ìwà ìbàjẹ́ táwọn ń hù yìí ní ń jẹ́ kí ọlá àwọn kó máa pọ̀ sí, ní ń jẹ́ kóòrè àwọn kó máa pọ̀ sí, ní ń jẹ́ kí àlàáfíà tàwọn kó máa lékún, ní ń jẹ́ kí ọmọ tàwọn káwọn máa bí sí i. Wọ́n máa lérò bẹ́ẹ̀ lẹ́yìn mọ̀ yìí pé Ọlọ́run fi ń rẹkẹ́ wọn ni, Ọlọ́run fi ń dẹ wọ́n ni, nítorí kí ẹ̀ṣẹ̀ wọn kó bá lè pọ̀, bẹ́ẹ̀ bákan náà kí ìjìyà wọn kó bá lè pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Nítorí bẹ́ẹ̀ ìlú Ọlọ́run fi ń ṣe bẹ́ẹ̀ fún wọn. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn wọ́n máa béèrè wípé limadha haula il-kuffar wal-usatu futihat lahum abwab ad-dunya. Kí ló fà tí àwọn tí wọ́n ń ṣe Ọlọ́run, àwọn tí wọ́n jẹ́ kèfèrí, kí ló fà tí wọ́n fi ráàánú gbà nínú ayé? Kí ló fà tí wọ́n fi ṣoríire nínú ayé? Kí ló fà tó jẹ́ pé gbogbo ohun tí wọ́n bá ti nàgàmú náà ní ọwọ́ wọn máa tó nínú ayé? Léyìí tó jẹ́ pé àlọ́ àti àbọ̀ wọn ayọ̀ àti ìdùnnú ni. Wa ma sa'u ila shay'in min amri dunya illa wa kana min nasibihim. Gbogbo ohun tí wọ́n bá wá sáré sí nínú tí ń jẹ́ ọ̀rọ̀ ayé, ẹ rí wípé tiwọn náà ni ó máa jẹ́.
Léyìí tó sì jẹ́ pé bàbá wo ìṣesí wọn, wọ́n ń ṣe Ọlọ́run lọ́sàn, wọ́n ń ṣe Ọlọ́run láàárọ̀, wọ́n ń ṣe Ọlọ́run ọba lálẹ́, láàrin òru, gbogbo àsìkò ọjọ́ ayé wọn wọ́n fi ń ṣe Ọlọ́run ni. Tòun ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run sì kẹ́ wọn, Ọlọ́run gbàdúrà wọn nínú ayé, Ọlọ́run kọ́lá tì wọ́n, Ọlọ́run kárísìkí tì wọ́n. Léyìí tó jẹ́ pé ya'ishuna as-sa'adata bituliha, gbogbo tí ń jẹ́ oríire yányán ẹni ń bẹ lọ́dọ̀ wọn. Wa indahum al-amwal, owó ń bẹ lọ́dọ̀ wọn, nǹkan ogun ń bẹ lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ bákan náà, gbogbo àwọn nǹkan oríṣiríṣi tẹ̀yàn lè lò tí ń túmọ̀ sí pé èèyàn gbádùn nú ayé ń bẹ lọ́dọ̀ wọn. Wa yatamatta'una bin-nasibil akbar, àwọn ìpín èyí tó tóbi iná ni wọ́n rí gbà nínú ayé. Mina rahati wad-da'a, níbi tí ń jẹ́ ìsinmi tó da, ìfarabalẹ̀ nínú ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ owó, ọ̀pọ̀lọpọ̀ àríyìkí, ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀kànbalẹ̀ ń bẹ lọ́dọ̀ wọn. Qala ta'ala, Ọlọ́run bọba tí ọlá rẹ̀ gan sọ fún wa yìí pé Allahu yabsutu rizqa liman yasha'u wa yaqdir. Ọlọ́run bọba tí ọlá rẹ̀ ga, ẹni tó bá wù yó tẹ́ pẹpẹ ọrọ̀ rẹ̀ fún, yó gbáláàyè níbi àrísìkí léyìí tó jẹ́ pé tóun náà nílówó kò ní lè mọye rẹ̀. Bẹ́ẹ̀ sì ni a sì fi òdiwọ̀n sí tẹlòmíì. Wa farihu bil hayati dunya wa mal hayatu dunya fil akhirati. Wọ́n wá mùkùn, wọ́n máa gbádùn, wọ́n wá yọ̀ pọ̀rọ̀ nínú ayé. Yẹn ni pé àwọn ẹni tọ́lọ̀ ń dá lọ́lá, tọ́lọ̀ ń kẹ́ pẹ̀lú wípé wọ́n sì ń ṣe Ọlọ́run látara ìkẹyì, farihu bil hayati dunya, wọ́n máa wá dùn nínú ayé, wọ́n máa wá yọ̀ àyọ̀ pọ̀rọ̀ nínú ayé. Wa mal hayatu dunya fil akhirah, léyìí tó sì jẹ́ pé bàbá ní ká fi ìgbádùn ayé yìí ká fi wọn tọ̀run, á rí wípé ìgbádùn ayé lẹ́gbẹ̀ẹ́ tọ̀run nǹkan bíntín ni, nǹkan díẹ̀ ni. Ìgbádùn ayé lẹ́gbẹ̀ẹ́ tọ̀run nǹkan bíntín ni, nǹkan díẹ̀ ni. Léyìí tó jẹ́ pé ìgbádùn alkiyama ló yá sáré rẹ̀, ìgbádùn talkiyama títí lọ ní ńlọ yẹ ká sáré lẹ́yìn rẹ̀. Waqad tastamiru ni'amillahi ala ba'd al-usat, ìdẹ̀ra Ọlọ́run ó lè máa wà pẹ̀lú àwọn tí wọ́n ń ṣe Ọlọ́run ní gbogbo ìgbà. Léyìí tó jẹ́ pé ya'taqidu annahum nalu ridha, wọ́n máa lérò ipá wọn rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Wa yarawna annahu kullama izdadu ma'asiya, wọ́n máa wá rí pé gbogbo ìgbà táwọn bá ti lékún níbi máa ṣe Ọlọ́run, iná ni wọ́n sì máa lékún níbi ìkẹ́, wọ́n máa rí bẹ́ẹ̀. Láti bẹ́ẹ̀ lọ, sha'aru bistiqrari nafsi, ìfọ̀kànbalẹ̀ yóò wá bá wọn, wọ́n wá fi ọkàn balẹ̀ níbi àti máa dẹ́ṣẹ̀. Ahọ́n wọn yóò máa wá sọ fún wa yí pé dájúdájú àwa lẹni tọ́lọ́hun fẹ́, àwa lẹni tọ́lọ́hun yọ́nú sí, iná lọ́fà tá a fi ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n máa sọ bẹ́ẹ̀. Wa min jihati ba'dil mu'minin, a máa wá rí apá kan nínú àwọn mùmìnì, alladhina man lam yatamakkan al-iman min qalbihi, àwọn tó jẹ́ pé ìnígbàgbọ́ òdodo kò tí ì rinlẹ̀ nínú ọkàn wọn, yu'athiru fihi ma yarahu min mashhadil usat, yá máa wá lápá lára rẹ̀ ní ìlápá tí ìbànújẹ́ pé áá ẹ sì wo àwa bá a ti ṣe ń kírun láti jọ yìí, n tá n fẹ́ nínú ayé àkúkú rí, ẹsẹ̀ wa tá ń gbà lọ mọ́sálásí náà la kún gbàbọ̀ láti jọ yìí, ilé wa gan tá ń gbé ọ̀dà, ẹ sì wọn àwọn ẹnìkan wọn ò kírun tàárọ̀ rí, bèlè pé wọn ò kí tọ̀sán, bèlè pé wọn ò kí talẹ́. Ẹ wo bùgbé wọn, ẹ wo ohun tí wọ́n fi ń sọ, ẹ wo ohun tí wọ́n fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, yóò máa wá lapa sí wọn lẹ́mìí. Láti bẹ̀ lọ, yóò máa jẹ́ kí ìnígbàgbọ́ òdodo ẹlòmíì kan máa wáyé li anwa'il ikhtibarat, sábà yìí pé gbogbo àwọn eléyìí á rí i pé Ọlọ́run fi ń ṣe ìdánwò fún wa ni láti lè fi mọ kí ni ìgbàgbọ́ wa. Bọ̀yàntọ́lẹ́kù ṣèitán, ẹ wá rí ṣèitánù yìí, òun yóò máa wá da gbogbo rẹ̀ rú mọ́ wa lójú, yóò máa kó ìrújú bá àwọn tí wọ́n jẹ́ ẹni tí ìgbàgbọ́ òdodo ń bẹ lẹ́mìí wọn ni. Wa yushakkiku bi tariqatihim al-muthla, wọ́n máa wá jẹ́ kí wọ́n máa ṣe iyèméjì lórí àwọn ọ̀nà tó dáa tí wọ́n ń bẹ. Yóò máa wá sọ wípé Àwọn ẹni tí wọ́n ń ṣe Ọlọ́run tó ń pọ̀ lọ́dọ̀ wọn yìí, ibẹ̀ lọ́nà wà o, àwọn ló yẹ ká tẹ̀lé o. Ẹ̀rí yá máa wá dètè, yá máa wá pè wọ́n lọ sí irú ọ̀nà bẹ́ẹ̀. Wa tarki sabilihi, yá máa wá fọ̀rọ̀ wọn nípa wípé kí wọ́n fi ìlànà tọ́lọ́hun. Wọ́n máa sọ fún wọn pé ìlànà tó pẹ́ leléyìí, ìlànà tó yá leléyìí, ẹ fi ìlànà Ọlọ́hun kalẹ̀. Qala Allahu ta'ala, Ọlọ́hun ní wa innahum, dáadájú ṣètọ́nù tẹ́rí àtàwọn amẹ̀wọ́ rẹ̀, la yasuddunahum anis sabil, àwọn ni wọ́n ń ṣe àwọn ènìyàn lórí kúrò níbi ìlànà tọ́lọ́hun. Wa yahsabuna annahum muhtadun, àwọn ènìyàn tí ṣètọ́nù bá ṣẹ́rí kúrò lórí ìlànà tọ́lọ́hun lórí lọ síbi ìlànà tí wọ́n máa wá lérò pé bóyá àwọn làwọn mọ̀nà. Láì mọ̀ wípé àwọn ẹni tí wọ́n ń gbẹ̀ṣẹ̀ tí ọlá wọn ń lékún tọ́lá wọn ń pọ̀ sí i, láì mọ̀ wípé oore ẹ̀dẹ́ lọ́lọ́run fi ń ṣe é fún wọn. Àtúbọ̀tán wọn kò ní padà dá láì mọ̀ bẹ́ẹ̀. Wal mu'minin, ẹ̀rọ àwọn mùmìnì, a rí wípé Ọlọ́run yóò padà sílẹ̀kùn ọgbà àlìjánà fún wọn, ibẹ̀ náà ni ó padà jẹ́ ibùgbé wọn. Innama ya'ishuhu ulaika min hayatin wa 'ayshin yarahu an-nasu jamilan. Ẹ̀rí níbi ìṣẹ̀mí táwọn ẹni tí wọ́n ń ṣe Ọlọ́run, tí wọ́n ń rí ọlá, tí wọ́n rí kẹ̀, ìṣẹ̀mí tí wọ́n ń ṣẹ̀mí yìí léyìí tó jẹ́ pé a máa lérò yìí pé nínú ọlá ń tọ́ dáa ní, huwa naw'un minal uqubati, eléyìí a rí i pé lára ìjìyà kan ló jẹ́ fún wọn, lára ìjìyà ló jẹ́ fún wọn. Yaqa'u fihi man yastahiqquhu uqubatan bisababi al-i'radi an dinillah, léyìí tó jẹ́ pé ìjìyà ni yóò padà wá bá wọn gbogbo àwọn ẹni tó jẹ́ pé wọ́n ṣẹ́rí kúrò ní ojú ìlànà tọ́lọ́hun. Ọlọ́run ní fala tu'jibuka amwaluhum wala awladuhum innama yuridu Allahu liyu'adhibahum biha fil hayati dunya. Àwọn ẹni tí ń ṣe Ọlọ́run, tọ́lọ́run lé wọn kú níbi ọlá, tọ́lọ́run lé wọn kú níbi àlàáfíà, tọ́lọ́run lé wọn kú níbi àwọn ọmọ ni. Ọlọ́run ní la tu'jibuka amwaluhum, má ṣe jẹ́ kí ọrọ̀ tá a kó fún wọn yẹn, má ṣe jẹ́ kó jọ ọ́ lójú o. Wala awladuhum, àwọn ọmọ tá à ń fún wọn ni, má ṣe jẹ́ jọ ọ́ lójú o. Innama yuridu Allahu liyu'adhibahum biha, Ọlọ́run ṣe eléyìí fún wọn nítorí àti lè padà fi wá jẹ wọ́n níyà ni. Fil hayati dunya, láyé Ọlọ́run síbẹ̀ fún wọn láyé nítorí àti lè fi wá padà wá jẹ wọ́n níyà ni. Bẹ́ẹ̀ bákan náà wa tazhaqa anfusuhum wa hum kafirun, ẹ̀mí ó padà wá jáde lára wọn ní kèfèrí, wọn ò ní nígbàgbọ́ òdodo kankan tí ẹ̀mí ó fi bọ́ lára wọn ní kèfèrí, léyìí tó jẹ́ pé ìjìyà ní ó padà wá kẹ́yìn ọ̀rọ̀ wọn nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Falladhina bustat lahumud dunya, àwọn ẹni tí wọ́n tẹ́ pẹpẹ ọrọ̀ ayé fún, tí wọ́n ní ìkẹ́ lọ́wọ́ pẹ̀lú wípé wọ́n ń ṣe Ọlọ́run, wọ́n ní uqubatun min Allah, ìjìyà lélẹ́yìí látọ̀dọ̀ Ọlọ́run o, lan yastati'u raf'i ru'usihim, irú àwọn ẹni bẹ́ẹ̀ wọn ò ní lágbára láti lè gbójú wọn sókè láti lè fi mọ pàápàá tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọn ní ma kí ni òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà wọn ò ní mọ ìyàtọ̀ láàrin tó dáa àti ohun tí ò dáa. Qala ta'ala, Ọlọ́run ní fadharhum fi ghamratihim, ẹ fi wọ́n kalẹ̀ níbi àánú wọn, ẹ fi wọ́n kalẹ̀ níbi àìmọ̀kan wọn. Hatta hin, tí dìgbà tí ìjìyàwó Ọlọ́run tí ó fi sọ̀kalẹ̀ lé wọn lórí. Al-Qur'ani tún ní ayahsabuna annama numidduhum bihi min malin wa banin nusari lahum fil khayrati bal la yash'urun. Ṣé wọ́n lérò yìí pé gbogbo ìkẹta kó tì wọ́n ní, ọlá tá kó tì wọ́n ní, àlàáfíà tá a jẹ́ kí wọ́n rí gbà lọ́dọ̀ àwa Ọlọ́run ni, ṣé wọ́n lérò yìí pé a ṣe é ní oore èyí tí ó fi wọ́n láyà balẹ̀, àbí oore kan tá a ṣe fún wọn nítorí pa nífẹ̀ẹ́ wọn ni? Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀ o. Innama nu'ajjil lahum alkhair fitnatan lahum, ìkẹ́ yìí tá a ṣe fún wọn yẹn, A ṣe ní sábàbí ìjìyà fún wọn ni, nítorí pé èyí náà ni ó jẹ́ kí wọ́n mùkù níbi ìmá tẹ̀síwájú níbi ẹ̀ṣẹ̀ léyìí tó jẹ́ pé ìjìyà wọn yóò fi pọ̀ lọ́dọ̀ àwa Ọlọ́run. Ay ya'taqiduna anna ma numidduhum bihi, àbí wọ́n lérò yìí pé ìkẹta fún wọn, ọlọ́ta fún wọn yìí níbi ọwọ́ àti àwọn ọmọ, wọ́n lérò yìí pé bóyá oore ló jẹ́ fún wọn ni, wọ́n lérò yìí pé bóyá àpọ́nlé kan ló jẹ́ fún wọn ni lórí gbogbo àwọn ẹ̀dá tó kù, wọ́n lérò yìí pé bóyá ọlá kan ló jẹ́ fún wọn lórí àwọn ẹ̀dá tó kù. Annama numidduhum ay yumli lahum wa yaziduhum. Bàbá wo aya alkur'ani yìí bákan náà, aya alkur'ani ni innama numli lahum liyazdadu ithma. Alọ́ wọn lára, akọ́ ìkẹ́tì wọn, liyazdadu ithman, nítorí kí wọ́n bá lè lékún níbi ẹ̀ṣẹ̀. Walahum adhabun muhin, dáadájú ìyà yẹpẹrẹ ní ó padà wá jẹ́ tiwọn nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ìrẹ́ ọmọ yá mi nínú Islam, man tadabbara tarikh, gbogbo ẹni tó bá ronú sí inú ìtàn, tó ronú sí bí àwọn ìtàn bẹ́ẹ̀ bákan náà, wà hawadisi zaman, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀, fa innahu, irú ẹni bẹ́ẹ̀ yóò lákìyèsí níbi ń tọ́jọ́ pé kò ní síyè méjì kankan nínú ọkàn rẹ̀, anna sunnatal istidraj, wípé ìlànà tọlọ́hun níbi kó máa rẹ́kẹ́ àwọn tí wọ́n jẹ́ ọ̀tá rẹ̀, àti wípé kọ́lọ́n kó máa rẹ́kẹ́ wọn, kó máa dé àwọn ọ̀tá rẹ̀, sunnatun qasima, ìlànà kan ní tó lágbára púpọ̀ nígbà tí ìjìyà rẹ̀ bá dé. Sunnatun mahiqa, ìlànà kan ní tó jẹ́ pé a máa parẹ́ nǹkan yányán. Sunnatun muhlika, ìlànà kan ní tó jẹ́ pé a máa da nǹkan rú, a máa bà nǹkan jẹ́, a máa fọ́ nǹkan yányán. Léyìí tó jẹ́ kí tó bá jẹ́ pé nìkan ṣo láwùjọ ń lọ bá ṣe irú nǹkan bẹ́ẹ̀, ìjìyà ni yóò bá. Ìbá ṣe gbogbo àwùjọ náà ni wọ́n bá ṣe, ìjìyà ni yóò dé. Orílẹ̀-èdè ni wọ́n ti ṣe ni, orílẹ̀-èdè kan ni wọ́n ti ṣe ni, ìjìyà rẹ̀ yóò padà dé bá wọn. Lal-Qur'ani fi ń sọ fún wa yìí pé aina Aad wa aina Thamud wa aina Fir'aun wa aina Haman wa Namrud wa aina dawlatul Furus. Allahu akbar. Ọlọ́run ní káwa náà káwòye sí àwọn ẹni tó jẹ́ pé wọn ò tẹ̀lé ìtàwọ́ Ọlọ́run láwọn ẹni ìtàná, a sì kó àrísìkí tì wọ́n tòun ti pé wọ́n ń ṣe àwọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí àwọn ìjọ Ad, àwọn ìjọ Ad, pẹ̀lú wípé wọ́n ń ṣe Ọlọ́run, Ọlọ́run tún kẹ́ wọn, Ọlọ́run kárísìkí tì wọ́n. Ọlọ́run ni wa fi Adin idh arsalna alayhimu ar-riha al-aqim. Ṣé ẹ ronú sí àwọn ìjọ Ádì ni? Idh arsalna alayhimu ar-riha al-aqim, nígbà tí àwọn Ọlọ́run tí a rán ìjì atẹ́gùn, èyí tó jẹ́ pé atẹ́gùn àgànni, atẹ́gùn tó jẹ́ pé kò ní gbára nǹkan tó lálùbáríkà kan àyàfi kó bayé rẹ̀ jẹ́ yányán. Al-Qur'ani ni ma tadharu min shay'in atat alayhi illa ja'alathu karramim. Gbogbo nǹkan tí atẹ́gùn jì tó bá gbára rẹ̀ kọjá, illa ja'alathu karramim, àyàfi kó sọ nǹkan náà kó bà jẹ́ yányán, kó da nǹkan náà kó dàrú yányán. Ṣé ẹ ronú sí i ni? Ṣé ẹ mọ̀ yí pé Ọlọ́run tàná tó ṣe bẹ́ẹ̀ fún àwọn ìjọ Ad, òun náà ló wà ń bẹ̀ lónìí. Yóò padà gbá gbogbo orú àwọn ẹni tó jẹ́ pé wọ́n mú kù lórí ìwà ìbàjẹ́, yóò padà gbá wọn mú nígbà tásìkò wọn bá tó. Bẹ́ẹ̀ bákan náà Thamud, àwọn ìjọ Thamud, Ọlọ́run níṣẹ́ ìrònú sí wọn ni. Ẹ wo ìjìyàwó Ọlọ́run lórí wọn nígbà tí wọ́n kìlọ̀ fún wọn, kìlọ̀ fún àwọn tí wọ́n jẹ́ àwọn ànábì wọn, tòun ti bẹ́ẹ̀ náà wọn ò gbọ́, wọ́n mú kù níbi ìwà ìbàjẹ́. Wa fi Thamuda idh qila lahum tamatta'u hatta hin. Ọlọ́run ní ẹ ronú sí àwọn ìjọ Thamud nígbà tá a sọ fún wọn yìí pé ẹ máa gbádùn, ẹ máa mùkù, ẹ máa mùkù, ẹ máa yọ àyọ̀pọ̀rọ̀ níbi ìkẹta fún yín, níbi ìgbéjìnà kúrò níbi ìkẹ́ Ọlọ́run, níbi ìmọ̀ka tí àwọ Ọlọ́run ọba, níbi ìmọ̀ka kún. Tamatta'u hatta hin.
Ọlọ́run wá ní fa'ataw an amri rabbihim, gbogbo ntọ́lọ́run bá wọn sọ kò sí èyí tí wọ́n tẹ̀lé ń bẹ̀. Fa akhadhatuhum as-sa'iqa, Ọlọ́run wá jágbe mọ́ wọn. Fa akhadhatuhum as-sa'iqa wa hum yanzurun, Ọlọ́run jágbe mọ́ wọn. Ẹni tí ń bẹ ní dúó, ìdúó tí ń bẹ náà ní ń bẹ, kò láǹfààní láti jókòó. Ẹni tí ń bẹ ní jòkó, ìjòkó náà ní ń bẹ, kò láǹfààní láti dìde. Ẹni tó ranjú kalẹ̀, orí ìranjú kalẹ̀ ní náà ní ń bẹ, kò láǹfààní láti pajú nìdé. Ọlọ́run ní fama istata'u min qiyamin wa ma kanu muntadhirin wa ma kanu muntasirin. Ọlọ́run ní wọn ò lágbára. Ìyẹn ni pé àwọn ẹni tó jẹ́ pé ìjókòó ni ìjìyà Ọlọ́run ti dé wá bá wọn ni, wọn ò lágbára láti dìde. Àwọn ẹni tó sì jẹ́ pé ìdúró ni ìjìyà Ọlọ́run ti dé wá bá wọn, wọn ò lágbára láti dúró. Kò dẹ̀ sẹ́nìkan èyí tó lágbára láti lè ràn wọ́n lọ́wọ́. Gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ ọmọ ogun èyí tí wọ́n ń fi ọkàn balẹ̀ lé lórí tí wọ́n fi ń ṣe Ọlọ́run, kò sí kankan nínú wọn tó ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run ní ẹ ronú sí wọn ni. Wa ayna Fir'aun, bẹ́ẹ̀ bákan náà ẹ ronú sí Fir'auna, bàbá alágbára ni, léyìí tí ń sọ yí pé Ọlọ́run lòun, káwọn èèyàn kí wọ́n máa wá sí òun. Ẹ̀yin náà wo ohun tó padà jẹ́ àtúbọ̀tán rẹ̀. Wa fi Musa idh arsalna ila Fir'auna bi sultanin mubin. Ọlọ́run ni ẹ wòye sí Fir'auna nígbà tí a rán Nabi Musa, nígbà tí a rán ọlọ́ba pé kó jẹ́ kó dá àwa Ọlọ́run ọba mọ̀, kó jẹ́ kó mọ̀ pé àwa Ọlọ́run lọ́lọ́run, àwa Ọlọ́run nìkan náà ló yá sìn, kò sẹ́ni kankan kan tó gbọ́dọ̀ pera rẹ̀ lọ́lọ́run. Kí ni tí Fir'auna, kí ni tó padà ṣe fún Anabi Musa? Ó ní fatawalla biruknihi wa qala sahirun aw majnun. Fir'auna pẹ̀yìn dání, kò gbọ́n tí Anabi Musa, kò gbọ́n tí ń sọ. Ọlá àti ipò rẹ̀ ó kọ́ àtànjẹ bá, kò gbọ́n tí Anabi Musa, kò gbọ́n tí ń sọ fún. Ọlọ́run ní fa akhadhnahu wa junudahu, àwa gbá Fir'auna mọ́ àti àwọn ọmọ ogun rẹ̀, fanabadhnahum fil yammi wa huwa mulim, àwa tẹ̀ wọ́n rì sínú omi òkun, wa huwa mulim, ó wá di ẹni èébú. Kò sí ibì kan tẹ́ ti gbọ́rọ̀ Fir'auna lónìí, ó wá dẹni tá a gbé ṣépè. Ọlọ́run níṣẹ́ ronú sí àwọn eléyẹn ni, ẹ ronú sí wọn léyìí tẹ́ fi jáwọ́ kúrò níbi ìwà ìbàjẹ́ yìí tí ẹ̀ ń hù. Ayna dawlatul furus, àwọn dáwọ́lá furus ibo ni wọ́n wà lónìí? Àwọn Tatar níbo ni wọ́n wà? Ayna dhalama, àwọn ẹni tí wọ́n jẹ́ alábòsí níbo ni wọ́n ń bẹ? Àwọn ẹni tí wọ́n gbọ́rùgbọ́n rí níbo ni wọ́n ń bẹ? Láwọn tàná àtàwọn tòní, àwọn dà? Ayna amwaluhum, owó wọn dà? Wa ayna kusuruhum, ilé wọn tí wọ́n kọ́ tí ń jọ wọ́n lójú, àwọn ọmọ wọn, àwọn dà? Ayna juyushuhum, àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun wọn, àwọn dà? Ayna dhalika almata', àwọn ìgbádùn wọn náà, àwọn dà? Ayna man haraba din Allah, àwọn tó jẹ́ pé wọ́n ń gbógun ti ẹ̀sìn Ọlọ́run, àwọn dà? Tó jẹ́ pé wọ́n ń tarí àwọn èèyàn kúrò níbi ìlànà tọ́lọ́run, àwọn dà? Owó wọn dà? Iyì wọn dà? Ìjẹ́ ọba wọn dà? Nǹkan ogun wọn dà? Ìdẹ́tẹ̀ wọn tí wọ́n ń dẹ́tẹ̀ lóru àti ọ̀sán, òun dà? Ìdán káyà máa mọ̀ wípé Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún àwọn alágbára tàná, léyìí tó jẹ́ pé agbára wọn tí wọ́n ní wọ́n fi lọ ìtakò tọlọ́run ni, Ọlọ́run lágbára láti ṣe bẹ́ẹ̀ fún àwọn tòní náà. Falamma nasu ma dhukkiru bih, nígbà tí wọ́n gbàgbé àmì àwọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ àwọ̀ Ọlọ́run, fatahna alayhim abwaba kulli shay, aṣílẹ̀kùn gbogbo nǹkan fún wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní yàyọ̀ pọ̀rọ̀. Akhadhnahum baktatan, agbá wọn mú lójijì, fa idha hum mublisun, gbogbo tí ń jẹ́kẹ̀ lọ́dọ̀ wọn gbogbo rẹ̀ ló bá parẹ́. Àfáwa ní ẹ wò Qaruna, an'ama Allahu alayhi bil mali wal jah, Ọlọ́run kẹ́ pẹ̀lú owó, Ọlọ́run kẹ́ pẹ̀lú iyì, wa kathratul atba', ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń tẹ̀lé rẹ̀, ìyẹn Fir'auna. Lakin fatakabbara ala Allah, ó ṣe mọ́tòmọ́tò sí Ọlọ́run. Fadhanna, wọ́n lérò yìí pé ọlátà fún ìkẹta fún òun ni, innama kana bisababi dhakaihi, ó lérò yìí pé bóyá làákàyè tí ń bẹ lọ́dọ̀ òun Ìyìn lọ́lọ́run fi fóun lówó yìí. Walam yudrika annahu istidraj, kọ̀ wá tètè wá dàmà wípé Ọlọ́run rẹ̀kẹ́ òun ni, Ọlọ́run dẹ òun ni o. Faqala ta'ala, Ọlọ́run wá ń sọ fún wa láti lè máa ṣàlàyé Fir'auna àti bó ti ṣe ní nkíyà tọ́lọ́run pẹ̀lú owó rẹ̀ tó ní. Inna Qaruna, ẹ̀rí Qaruna tẹ́rí ni, kana min qawmi Musa, lára àwọn ìjọ annabi Musa níbẹ̀, ọgbọ́rùn gbọ́rí ọtayọ àlà. Wa atainahu minal kunuzi ma inna mafatihahu. Ọlọ́run wá ní òun kẹ́ Qaruna tẹ́rí ni léyìí tó jẹ́ pé kọ́kọ́rọ́ tí fi ń ṣílẹ̀kùn ilé owó rẹ̀, àwọn tí wọ́n jẹ́ alágbára bí wọ́n bá gbé wọ́n sì máa gbìn, wọn lágbára láti gbé. Ṣùgbọ́n àwọn ọjọ́ rẹ̀ wọ́n máa ń pè sákìyèsí nígbà tó fẹ́ máa tayọ àlà, tó fẹ́ máa lọ àtakò ní ìlànà tọ́lọ́hun nígbà tó wó ìdé. Qala lahu qawmuhu la tafrah inna Allaha la yuhibbul farihin. Àwọn ìjọ rẹ̀ ń sọ wípé má máa yọ̀yọ̀ pọ̀rọ̀, Ọlọ́run nífẹ̀ẹ́ sáwọn tí wọ́n ń ya àyọ̀ pọ̀rọ̀. Wabtaghi fima ataka Allahu dara al-akhirah, owó tọ́lọ́hun fún ọ yìí, alkiyama ló yẹ kó fi wá o, ọjọ́ ọ̀la ló yẹ kó fi wá o, náà sójú ọ̀nà tí Ọlọ́run ní o. Wala tansa nasibaka mina dunya, kó sì má gbàgbé pìtìyẹ náà nínú ayé, ẹni pé jẹ́ lọ́nà halal, má jẹ́ lọ́nà haram. Ṣe dáadáa sí àwọn ènìyàn gẹ́gẹ́ bọ́lọ̀ ti ṣe dáadáa sí wọn náà. Wala tabghil fasada fil ardi, má hùwà ìbàjẹ́ lórílẹ̀ pẹ̀lú ìkẹtọ́lọ̀ kó tiẹ̀ yìí. Inna Allaha la yuhibbu al-mufsidin, dáadájọ́ Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí àwọn tí wọ́n ń balẹ̀ jẹ́. Ẹ wá rí èsì tó jáde lẹ́nu Kọ́rúnà sí àwọn ìjọ rẹ̀ náà ni wípé innama utituhu ala ilmi indi, owó tí ń bẹ lọ́dọ̀ mi wọ́n fún mi nítorí làákàyè tí ń bẹ lọ́dọ̀ mi ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú olówó náà lónìí táwọn èèyàn bá lọ bá fúnra lọ́wọ́, yóò ní kí wọ́n lọ ṣiṣẹ́, iṣẹ́ tóun ṣe ló jẹ́ kóun rówó, láì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń bẹ tí wọ́n ṣiṣẹ́ jù lọ tí wọ́n sì rówó, láì mọ̀ pé àánú Ọlọ́run iná lórí gbà tó jẹ́ kó rí. Ó ní afọ́hun látara ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ òun ni laqad ansahu gurura, a rí wípé ìtànjẹ ó ti mú gbàgbé ìpìlẹ̀ owó rẹ̀, láì mọ̀ wípé Ọlọ́run ló yẹ á dúpẹ́ fún, Ọlọ́run ló yẹ á dúpẹ́ fún, nítorí pé Ọlọ́run ló ṣe é fún wa. Ìjọra ẹni lójú ó mú gbàgbé, àti fìtínà tí ń bẹ nínú owó ó mú gbàgbé. Falam yastami Qaruna lilida'i qawmihi, a rí pé Qarun kò gbọ́n tí àwọn ìjọ rẹ̀ kò gbọ́n tí wọ́n ń sọ. Kí ni n tó padà wá jẹ́ ìgbẹ̀yìn rẹ̀? Fahasafna bihi wa bidari arda, ẹ rí i pé Ọlọ́run padà wá gbé Qarun, Ọlọ́run padà wá ní kílẹ̀ gbèmí ni àti gbogbo dúkìá rẹ̀ àtọ́lá rẹ̀ tó ní, Ọlọ́run ní kí ilẹ̀ kó ṣe kíni, Ọlọ́run ní kí ilẹ̀ kó gbé gbogbo wọn mì, àtowó àtọ́lá àti gbogbo rẹ̀. Ìdání ìwọ náà tó ń mú kù níbi ìwà ìbàjẹ́ lónìí, tó ń lérò pé bóyá owó rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ó lè gbà ọ́ nígbà tí ìjìyà Ọlọ́run bá dé, kọ́ ọlọ́mọ wípé àwọn ẹnìkan lójú ọ lọ lánàá, nígbà tí ìjìyà Ọlọ́run dé bá wọn, owó wọn ò gbà wọ́n là, àwọn ọmọ ogun wọn wọn ò gbà wọ́n là, gbogbo ohun tí ń jẹ́ dúkìá wọn àtàwọn ọmọ àti gbogbo ohun tí wọ́n gbé kàn lé pé ó lè gbà wọ́n là, kò séyìí tó lè ṣe kíni, kò séyìí tó gbà wọ́n là níbẹ̀. Dínà ní pé kò sẹ́nìkan tó lè gbà wọ́n náà là, kò sí ìkẹ́ kan tó ní lọ́wọ́ tó lè gbà wọ́n là nígbà tí ìjìyà Ọlọ́run nígbà tó bá dé. Ọba tó lè gbà yẹn là, òun náà ló yẹ kéèyàn tẹríba fún pẹ̀lú gbogbo àrísìkí èyí tí bá ń bẹ ní ọ̀dọ̀ yẹn, ó yẹ kéèyàn fi ṣètò Ọlọ́run ni. Èèyàn gbọ́dọ̀ mùkún níbi ìwà ìbàjẹ́, èèyàn gbọ́dọ̀ mùkún níbi ìwà tí ọ̀dà, nítorí pé nígbà tí ìjìyà rẹ̀ bá dé, bọ́lọ́run bá gbàyàn mú, èèyàn ò ní lè bọ́m̀bẹ̀ o. Kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ìkẹ́tọ́ Ọlọ́run yóò wá kó fún wa léyìí tó jẹ́ pé yóò máa wájú rẹ̀ dẹ, léyìí tó jẹ́ pé ẹ fi máa tẹ̀síwájú níbi ìwà bí, kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ṣàánú wa níbẹ̀, ọlá àánú ti Ọlọ́run. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.